Àwọn tí wọ́n kó àwọn ọmọ wa àtàwọn olùkọ́ ní Yáwọ́tà àtẹ̀sí ẹ̀lẹ́ ní ìsìn, èyí tó yẹ kí wọ́n ṣe fún wọn tó bá ṣe pẹ̀lú sẹ̀rí àláwà ló fẹ́ gbọ́ yìí. Tá a fẹ́ recommend ẹ̀ fún ìjọba pé òun ní kẹ́ ẹ máa ṣe fún wọn tá a bá fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó lálàáfíà. Alákọ̀ọ́kọ́, àyọ̀kọ́ tàbí bẹ́ẹ̀ bá mú wọn, ẹ̀ pa wọn ni.
Ìsìn tó o gbà, ìjọ tó o gbà, ó ní kẹ́ ẹ pa á. Ẹ wá tí ń fi hàn ní ìsìn ìpele ìwé tí wọn ò bá lò jáàbù, ogun ó ṣẹlẹ̀. Tọ́líàtù ó sọ̀rọ̀, ó sì ṣẹ.
Ní òní lọ ẹ tún criticize ẹ, ẹ fẹ́ gbọ́lá fún oògùn. Kò sẹ́ni tí ó mọ̀ kí Ọlọ́run dògùn lọ. Kókàlùkù ló ní ìṣèlú àti ìdàlú rẹ̀. Níbi tá a wà yìí, ọ̀rọ̀ ti di pé n tó bá kàn tá a lè fi conquer kìíní yìí ní ká lò anything tí wọ́n sì lè fi conquer kan tẹ́yọ̀ fi ní ìsinmi kọ́ fi conquer ẹ̀ wọ́tù ni.
Ṣèyí Mákindé ti join hand pẹ̀lú Gumi àti Sultan àti gbogbo àwọn wèrè wọn tó kù ní northern part of Nigeria láti bà yé ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́, nítorí ó fẹ́ ja ìjà, ó fẹ́ bà ojú Tinubu jẹ́ àti ìjọba ẹ̀. Kò sí nǹkan míì ká lè mọ inú nǹkan tẹ́ wà. Mákindé mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Yorùbá bọ̀, wọ́n ní ẹkún lọ́ba ikùn wa o. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìyẹn ní Esiele létí Ògbómọ̀ṣọ́, níbi tí wọ́n ti jí àwọn ènìyàn gbé láìpẹ́ yìí, ní nǹkan tó ti ń lọ sí bí oṣù kan báyìí, wọn náà ni àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú àwọn ìwádìí àti àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára, òun náà ni wọ́n ti ń wádìí báwo ni kinní ọ̀hún ṣe jẹ́. Ní èyí tí Yèyé Dára ti wá jáde lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ṣàfọ̀mọ́ ẹ̀ wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Gumi ìgbà náà, ẹ má jẹ́ ká fojú kékeré wò ó, ìpè kó tó di pé Gumi wá sílẹ̀ Ìbàdàn, ìpè ètò ajínigbé ajínipa kò ṣẹlẹ̀ ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní lẹ́yìn ìgbà tí Gumi wá tán, òun náà ni gbogbo wàhálà yìí sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Wọ́n wá sọ wípé àwọn tán gbé Gumi ọ̀hún wá, ẹ má fojú kékeré wò wọ́n. Nínú èyí tí wọ́n ti sọ wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó tún ní í ṣe pẹ̀lú òṣèlú, wípé ọwọ́ Ṣèyí Mákindé ọ̀mọ́ nínú kinní yìí. Wọ́n sì fi fọ́nrán ọ̀hún hàn wá àwọn ìwádìí kan, ìyẹn èyí tó wáyé ní ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ àti èyí táwọn kan sọ láti north, pàápàá jùlọ nípa Gumi. Wọ́n ní èwo ni Gumi ń ṣe ń bẹ̀ gan-an? Ṣé ká sọ wípé Gumi jẹ́ olórí ẹ̀sìn ni, àbí ó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí, àbí ká sọ wípé Gumi tá à ń sọ yìí, ó ń gángan níjọba rán sí wọn o? Bẹ́ẹ̀ wá gbàgbé, nígbà tí PDP wà lórí ètò ìṣèjọba, òun náà ni tó kù gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀ kí Goodluck Jonathan kó parí ńgbà náà, òun náà ni adolóró bẹ̀rẹ̀ sí dúgbàǹgbàm, nínú èyí tí àwọn kan ti jáde láti north wípé ìjọba APC lọ́wọ́ nínú kinní ọ̀hún láti jẹ́ kí wọ́n gbapò lọ́wọ́ Goodluck Jonathan. Ṣùgbọ́n èyí tó wá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, aramọ́ndàmọ́ níyún o, nítorí pé ó ní í ṣe pẹ̀lú tó ní í ṣe pẹ̀lú òṣèlú gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ. Ṣùgbọ́n ẹ̀gbọ́n tí Yèyé Dára padà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, nínú èyí tí ẹ ti rí i pé àwọn gan tí wọ́n jẹ́ àgbà ṣèyíkì, àwọn kan tí wọ́n jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ti jáde lórí kinní ọ̀hún nígbà tán rí pàṣírí ọ̀hún tú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ó náà ni Madam Principal jáde tó ní Adégún tẹ́lẹ̀, tó padà wá sọ pádé ọ̀hún òkú mọ́. Báwo ló ṣe jẹ́? Kí ló dé tí Mama Principal ṣe wá tún ọ̀rọ̀ sọ? Ṣe mọ̀ pé n tá a bá fọn fún fèrè ni fèrè ọ̀fọ̀n jáde? Yèyé Dára tó wá sọ wípé àwọn kan tí wọ́n jẹ́ àgbà mùsùlùmí, tí wọ́n jẹ́ ṣèyíkì àgbà, ó ní wọ́n tó pawódà ṣe o lórí kìíní ọ̀hún. Àṣírí ẹ̀ ti tú báyìí, débi pé àwọn kan tó ń jẹ́ mùsùlùmí sọ pé gbogbo ohun tó wà ńlẹ̀ báyìí, ìṣẹ̀ṣe nìkan ló lè gbà wá. Débi pé ṣèyíkì Lágbàjì, wọ́n ní báwọn bá rí oògùn tó dájú eyín ní tó lò lákòókò àwọn gbà o, nítorí pé àwọn ò fẹ́ kú báyìí. Ẹ wá mú gbàgbé ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nínú èyí tẹ́ máa gbọ́ kínú. Èyí Dára máa yànnàná kínú o, ẹ̀ sì gbọ́ dáadáa. Ẹ wọ ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀, ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi. Ó wá jẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín, bá wa tẹ̀ sójú ẹ, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láti tàgbó pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òní ò máa rán yín létí nígbàkúgbà tá a bá ti ń gbẹ́tò yìí jáde. Ẹ wá gbọ́ o, bí kinní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò ìrè, a ò ní jẹ́ kí tí yóò di sí i. Èyí tó bá sọmọ Yorùbá láǹfààní, èyí tó bá sì jẹ́ kí ọmọ Yorùbá ká kú òlòpọ̀ ẹrú, òun náà là ń gbé jáde. Yorùbá Parapọ̀ TV, ẹja máa gbọ́. Ẹ ṣí àrẹ̀kẹ́ subscribe síbẹ̀, ẹ jẹ́ gbogbo èèyàn mọ̀, ẹ já pin délé ká pin dóko ni o. Ẹ já máa bí tó ń bọ̀.
Bọ́ǹbù sínú Kùránì o, ní tí wọ́n fi ṣe ti bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni gbáwù kó tó dùn ó ti lọ. Tẹ́mi bá rí, èmi ó gbà o. Bẹ́ẹ̀ fún mi ní kíní kan kékeré sí tí kò fi ní ràn mí, èmi ó gbà o, ẹ bá mú o.
Ẹ̀yin Islamic cleric ọmọ àlè ilẹ̀ Yorùbá tẹ́ ti gbàbọ̀dẹ̀, tí ẹ̀jẹ̀ ti ta sí yín lọ́pọlọ, tẹ́ rò pé ìṣẹ̀sìn ẹ̀sìn lẹ̀ ń ṣe, àsìkò yìí báyìí ọ̀run ti bà ti yín jẹ́, ilẹ̀ Yorùbá ti fi yín ṣẹ̀sín. Tá a bá wá sọ wípé ẹ̀yin Islamic cleric ọmọ àlè ni yín, tẹ́ ẹ lọ invite Gumi wá, ẹ ò gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá fún ètò àlàáfíà mìíràn, ṣùgbọ́n kì í ṣe pé ẹ̀sìn mìíràn tá a gbà fún Kìrìsìtẹ́nì àti mùsùlùmí kò ṣe pé kó wá sọ wípé kí onílé fi lélẹ̀ fún yín. Ìgbà tó dogun pé ikú dé nísìnyí, ṣé ẹ padà rántí láti pe Bíbélì àbí ẹ rántí láti pe Quran?
Ṣé kò ń ṣe oníṣẹ̀ṣe ta náà máa wọná? Ẹlẹ́bọ ni wọ́n, kọ́ má bá wọn ṣe. Ṣé kò ń ṣe àwọn lẹ́ ń pè nísìn? Tí ò bá ṣe wípé ní ègbé ni yín, ọ̀tá ilẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá ni yín, tó bá jẹ́ dandan dandan lẹ really ní interest láti bá ṣe àbẹ̀fẹ́ gbọ́ nǹkan yẹn, kí ló dé tẹ̀yìn invite ẹ̀ sílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀ kóra yín kẹ́ lọ charter bus àbí kẹ́ fly, kẹ́ ẹ lọ bá ní North, kẹ́ wá ṣe fídíò yìí pé ẹ lọ bá ní North o, kò ṣe pé gbé wá sílẹ̀ Yorùbá? Ìgbà tẹ́lẹ̀ tí gbé wá láti pariwo, a ò fìgbà kankan sí mi. Àtìgbà náà lẹ́kọ̀ọ́ ò ti ké bí eku, tẹ́yẹ ò ti ké bí ẹyẹ, kó tó di wípé àwọn northerner ṣẹ̀ wá fi message ránṣẹ́ sí wa wípé ẹ̀yin Islamic cleric tẹ́ lọ invite Sheikh Gumi wá, ẹ ti fi message ránṣẹ́ sí ọ̀dọ̀ wọn ní North wípé àwọn Ìsìláàmù, àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, pé wọ́n weak o, wọ́n ready láti ja ogun jihad. Gbogbo bẹ́ẹ̀ ṣe múra kankan, tá a bá dẹ̀ jókòó, tá a bá ní ká máa wo àwọn tó múra kankan pípa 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 nílẹ̀ Yorùbá, wàá rí wọ́n mọ̀ wọ́n náà, ó mọ̀ wọ́n. Wọ́n ní àwọn wọ̀nyí náà lọ bá wọn ní North wípé kán jọ, wọ́n ní láti bá wọn ṣe meeting wípé ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn ti múra títí tí wọ́n ti gbìyànjú láti kọ́ yín lóró, kẹ́ ẹ lè máa para yín, kẹ́ pa ìyá yín, kẹ́ pa bàbá yín, kẹ́ kọjú ìjà sọmọ ìyá yín torí ẹ̀sìn. Wọ́n lẹ weak, ẹ ready àti ṣe. Nítorí èyí, kí wọ́n bá wọn kó àwọn jihadist wá láti North kan kó wá sílẹ̀ Yorùbá. Òun ni Gumi ṣe supply wọn. Àbálọ àbábọ̀, òun lè rí tán gé orí àwọn brothers wa tí wọ́n kó àwọn ọmọ sọ́dọ̀ látijọ́ ẹ̀, tí wọ́n wá ń sọ wípé dandan dandan dandan, àfi tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá implement Sharia law ní Ọ̀yọ́ State. Àdèsí tún yìí tún sọ kí ni nǹkan gan tó dé bẹ́ẹ̀ ní Ọ̀yọ́ State Governor Ṣèyí Mákindé. Irọ́ lòún pa. Mo ní ẹ mú Ṣèyí Mákindé dáadáa, ẹ mú dáadáa. Ó ti pawọ́ papọ̀ pẹ̀lú Gumi. Ṣe mọ̀ pé Gumi ti wá gbogbo ọ̀nà pé òun fẹ́ bá bàbá Tinubu ṣiṣẹ́ tí bàbá Tinubu ò invite ẹ̀?
Kọ́ra àwọn ẹni tí Mufuti Ìwó tó kó jọ yìí, ẹ wo báàjì ẹgbẹ́ wọn, ṣé flag Nàìjíríà náà lò?
Ṣèyí Mákindé ti join hand pẹ̀lú Gumi àti Sultan àti gbogbo àwọn wèrè wọn tó kù ní northern part of Nigeria láti bà yé ilẹ̀ kóòtù àjíire jẹ́, nítorí ó fẹ́ ja ìjà, ó fẹ́ bà ojú Tinubu jẹ́ àti ìjọba ẹ̀. Kò sí nǹkan míì ká ẹ lè mọ inú nǹkan tẹ́ wà. Mákindé mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kán fi rọ́, má jẹ́ kán fẹ́ kọ́tọ̀nà fún ẹ. Gbogbo wọn tí wọ́n lọ gbé wá tó rí nínú fídíò ńjọ́ tí Gumi wá, gbogbo wọn náà jọ ṣe meeting, tó lọ ṣe meeting, tó bá northerner ṣe meeting, tí wọ́n bọ́ sí, tó wá sọ wípé táwọn northerner sọ wípé àwọn ni wọ́n invite wọn, pé wọ́n need jihadist nílẹ̀ Yorùbá. Àwọn northerner ti fárígá mọ́ Sheikh Gumi lọ́wọ́ báyìí. Wọ́n ní kò síbi tó gbà tó fi ń represent wọn. Wọ́n ní láti yọ ọdún yìí, àwọn ti ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ meeting, àwọn ti pè é sí bàbá, wọ́n ti pè é sí kọ̀kọ̀. Wọ́n lélẹ̀ tó ń múra kankankan lórí ọ̀rọ̀ àwọn terrorist ní northern part of Nigeria. Wọ́n ní tó bá máa jọ́ ṣàká, kó jọ́ ṣàká. Wọ́n ní tó bá máa jó ṣoko, kó jó ṣoko. Ọ̀ṣàká àṣoko, wọ́n ní kò yẹ ọmọ ènìyàn. O ò lè sọ wípé òun support Nàìjíríà, òun protect Nàìjíríà, ó dẹ̀ ń gbẹnu sọ fún àwọn terrorists and you call them bandits. Àwọn northerner ní pé kó má pè wọ́n ní bandits mọ́. Wọ́n ní terrorists ni wọ́n. Wọ́n ní àwọn èèyàn ń rape àwọn èèyàn, ń rape àwọn obìnrin àtàwọn ọmọdé, wọ́n ń pa àwọn ọba, wọ́n ń pa ìjòyè, wọ́n ń pa aráàlú. Ó dẹ̀ ń sọ wípé bandit, ó dẹ̀ ń gbowó gbogbo gbà, wàá lọ máa raise ransom fún wọn, wàá máa ní gọ́ọ̀mẹ̀ntì ò gbúdọ̀ fọwọ́ kàn wọ́n. Wọ́n ní kí gbogbo wa ká láti ká gbọ́ wípé Sheikh Ahmad Gumi kò represent àwọn o. Àwọn dẹ̀ expect kí ìjọba Nàìjíríà kí ó do the needful lórí ọ̀rọ̀ Sheikh Gumi. Wàá máa wò pé irọ́ ni, àbí ó ti mọ̀ pé mi ní fún ẹ lófò. Tẹ̀lé mi kó wá gbọ́rọ̀ lẹ́nu wọn fúnra wọn fúnra.
To be honest with you, I've been restraining myself for a very long time not to speak in public to Sheikh Ahmad Gumi, with profound respect to him. But first of all, I am a Muslim. Secondly, I'm a northerner. And I think he is not representing what we should stand for as Muslims, whether as Ahlus Sunnah or any other seriously moderate and responsible Muslim. Secondly, if he wants to be a negotiator of bandit under any guise, also he should take a clear position so that Nigeria will take a position in that regard. But having said that, I think it is becoming borderline irresponsible for such a person that we used to look with a high level of respect to start misguiding people, because we have teeming youths in northern Nigeria that are needing the right kind of leadership, the right kind of direction. Don't forget that Sheikh Gumi last year Was banned from entering Saudi Arabia with a valid visa, which before then, by the way, since I think 2010, he has not been allowed to enter Saudi Arabia. He called it politically motivated. I tell him he should have a food for thought. Sheikh Gumi is a retired military officer. Sheikh Gumi is a leader of people and is an Islamic scholar. But this behavior that has refused to go away, or he has refused to stop it, I think people like us should be able to tell him it is time he stops and have the real fear of Allah subhanahu wa ta'ala and stop misrepresenting what Islam stands for. If he wants to be a politician, he should come out and tell us what he wants to do, because some of them have started declaring for candidacy, which is their fundamental human right. So he should not hide behind anything. If I knew we were going to have this conversation, I've written about it. I even have their names and the name of the officers they have killed. So there is completely no sense of responsibility, no sense of sensitivity, and he is now beginning to taint this religion of Islam in a way and manner that any well-meaning Muslim in this country should stand up and say, "This is enough." Okay? So having said that, let us even dimension this sounding like a broken record conversation about negotiation and rehabilitation and whatever. To Sheikh Gumi and others that are proponents of this, what would they say to the family of the people or the families of the people that these people have massacred? Or has he forgotten the injunction in the Holy Quran about those that took arms and killed innocent people, be they Muslims or non-Muslims, that are non-combatant, that are not fighting against you, that are helpless people? This man is just gaslighting these people. What will he say about those others that were quote unquote rehabilitated in Maiduguri and others, and even integrated into the army and turned the gun against their fellow army officers and go about disclosing the movements and the logistics
the movements, and these things that we are saying, these are facts.
These are facts. I wouldn't want us to digress too much, but thank you for this opportunity. To Sheikh Ahmad Gumi, I have a lot of respect for you. You are a father, you are a leader, and if you are truly leading Muslims, then the conversation should not be painting these people as bandits, raping people, maiming people. By the way, Sheikh Gumi, most of the people you are saying we should rehabilitate are always high on drugs and alcohol. What does Islam say about that? To having said that, I think we should stop giving him too much airtime. And I think also government is pussyfooting on this. Forget the friends. We should take a position on this. What are we doing? In addition to that, talk about negotiation. We are here last 2 or 3 months, a known bandit in Katsina who killed an assistant commissioner of police in action, wore his uniform, took his gun, and went to the so-called negotiation with government officials. What did Sheikh Gumi say about that? What is his own position about that? Is he saying that that particular kind of person is a victim?
Lẹ́nu wọn fúnra wọn ṣe ti ń gbọ́rọ̀ lẹ́nu àwọn northerner ní ìgbà tí àwọn tí wọ́n jọ kóra wọn jọ tó ń jẹ́ mùsùlùmí ní north, tí wọ́n jọ jẹ́ ará north kan náà, tó jọjọ́ ọmọ ìran kan náà, tí wọ́n bọ́ síta tí wọ́n sọ ọ̀rọ̀ tó tó báyìí lórí ọ̀rọ̀ Sheikh Ahmad Gumi, kí lẹ wá expect kí irú àwa yìí sọ? Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Sheikh Ahmad Gumi wípé ẹni à ń jírí, ẹni a kì í jí kò òun ni. Tó o bá ti rí Sheikh Ahmad Gumi, ó ti rí kú, ikú dé nìyẹn, àjàlú bẹ̀bẹ̀, torí Sheikh Gumi kò sí níbi àlàáfíà rárá rárá. Ìjọ wo ló ti rí tó bọ́ síta tó wá promote ìgbésí ayé rere nu Nàìjíríà? Ẹ tiẹ̀ já sọ ti northern part tí wọ́n jọ dìmú bẹ̀. Impact ìgbésí ayé rere wo lẹ ti rí tí ó ti tọwọ́ Sheikh Ahmad Gumi bọ́ sí àwọn ọmọ northern lọ́wọ́? Oríire wo, gẹ́gẹ́ bí wọ́n ṣe é pè ní doctor o, this o, that o, gbogbo iye tó jẹ́ o, ẹ̀ army ní o, igbá kan ní o, oríire wo ló ti mú bá wọn ní northern part of Nigeria? Nǹkan oríire wo ni wọ́n ti jàǹfààní ẹ̀ látara Gumi bí ó ṣe sọ ọ̀rọ̀ ẹ̀ di ọlọ́run terrorist? Gumi generate, ó ti sọ di business mọ́ wa lọ́wọ́, tó já sí wípé èṣù ti gbọ́kun ẹ̀, àṣetánì ti gbọ́kun ẹ̀, kò ń ṣe èṣù, àṣetánì ti gbọ́kun ẹ̀, ó ti rá níyè, kò mọ nǹkan gan tó ń ṣe mọ́. Ó kàn ṣe believe pé òun ṣì wà lórí ẹ̀sìn ni. Irọ́ ni. Radical Islamic cleric ni Gumi. Má bá rìn, má bá tò. Tí àwa Yorùbá bá pariwo wípé a ò rò wípé olóríire ọmọlúàbí kan tó ti inú ìran ọmọ kó tó ajíire ìran Yorùbá jáde, kó o torí ẹ̀sìn Kí o máa gbọ́ bí àwọn northerner ṣe pariwo irú èèyàn tí Gumi jẹ́, tí gbogbo wọn ń sá fún, wọn ò gbúdọ̀ bá ṣe. Àbí northerner mélòó lórí tó jó lóríire, tó lórúkọ rẹ̀ ní northern part of Nigeria torí òun àti Gumi papọ̀? Tá a bá wá sọ wípé ẹ̀yin Islamic cleric, ọmọ àlè nìyín tẹ́ ẹ lọ invite Gumi wá, ẹ ò gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá fún ètò àlàáfíà. Ẹ ò gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá kí eku ké bí eku, kí ẹyẹ kó lè ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn lè fọ̀n bí ọmọ ènìyàn. Ẹrú irú ìṣẹ̀dá tí ṣe Gumi jẹ́ ní northern part of Nigeria, wípé àwọn olóríire tó wà ní north wọ́n ń sá fún, wọ́n yẹra fún, wípé ó ti ya wèrè mọ́ wọn lọ́wọ́, kò ná màmú. Òun fúnra lára ẹ̀, ó ní terrorist group tiẹ̀. Wọ́n sọ débi wípé tó bá jíyàn gbé ní north, kó o jó ní wọ́rọ́bọ báyìí, tó bá fi lè lọ bá Gumi wípé kí ni, ó kọ́kọ́ máa sanwó consultation fees kó tó dá sí ẹ. Tó bá wá dá sí ẹ, á wá sọ fún iye tó o máa ní láti lọ wá wá kóhun tó bá àwọn terrorist sọ̀rọ̀. Kò tí ì mọ iye táwọn terrorist ṣì máa demand owó tiẹ̀ sí lélẹ́yìí o. Ìwọ kan wá péré ní Islamic cleric ńlẹ̀ Yorùbá, ó wá ní ẹ̀yìn mọ̀ọ́mọ̀ gbé wá, ẹ̀ ń gbà tó jẹ́ doctor, tó ti jẹ́ sójà, tó jẹ́ army, ẹ̀ tó jẹ́ lóyè kàkàkàkà, tó kàwé gan-an, tó dẹ̀ wá sọ wípé terrorist, terrorist òun lẹ́yìn ṣe gbé wá sílẹ̀ Yorùbá. Tí orí yín ò bá ti gbàbọ̀dẹ̀, ẹ̀yìn cleric tẹ́ lọ gbé wá, headed by Gumi Ìwó oníbẹ̀lẹ́nu àti brother Gumi Olúwo àti the rest of you àti Oríyọmí. Occasion mélòó lórí tó ti ń ṣe nǹkan re ní northern part of Nigeria tẹ́ máa rí gbogbo àwọn governor wa ní south, gbogbo àwọn political stakeholder, gbogbo àwọn ọba ìjòyè tí wọ́n á lọ bá wọn ní north, tá ń bá wọn ṣàjọyọ̀ ńbẹ̀? Mélòó ẹ̀ ló ti rí Gumi láàrin wọn tó já sí wípé gbogbo wọn ni wọ́n ń sá fún un? Ó ti mọ̀ wípé ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ èbórí tí àwọn northerner fúnra wọn tó dẹ̀yìn lẹ́yìn Gumi. Ṣé o gbọ́rọ̀ tó jáde lẹ́nu ẹnu àwọn ará northerner? Ọmọ Yorùbá mélòó ló lè lanu pàkà kó sọ̀rọ̀ sánsan bó ṣe sọ̀rọ̀ yẹn? Ẹ̀yin Islamic cleric, ọmọ àlè ilẹ̀ Yorùbá tẹ́ ti gbàbọ̀dẹ̀, tí ẹ̀jẹ̀ ti ta sí yín lọ́pọlọ, tẹ́ rò pé ìṣẹ̀sìn ẹ̀sìn lẹ̀ ń ṣe, àsìkò yìí báyìí ọ̀run ti bà ti yín jẹ́, ilẹ̀ Yorùbá ti fi yín ṣẹ̀sín. Onílẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, wípé lójú ayé mi láàyè mi ni mo rí àṣìṣe àti ìdààmú tó fẹ́ dé bá àwọn fanatic Islamic ilẹ̀ Yorùbá. Wọ́n má padà gbà fọlọ́run. Gbogbo àwọn tó múra furukọ́kọ́ furukọ́kọ́ sàríà ilẹ̀ Yorùbá, wọ́n má fẹ́ padà gbà fún ìṣẹ̀ṣe o. Tẹ̀lé mi wá wo fídíò.
Ìtàlù Kùránì sọ pé kí wọ́n ṣe fáwọn terrorist ló fẹ́ gbọ́ yìí. Àwọn tí wọ́n kó àwọn ọmọ wa àtàwọn olùkọ́ ní Yáwọ́tà àtẹ̀sí ẹ̀lẹ́ ní ìsìn, in tó yẹ kí wọ́n ṣe fún wọn tó bá ṣe pẹ̀lú ṣẹ̀rí àláwà ló fẹ́ gbọ́ yìí. Ẹni àwọn òfin ṣe terrorist. Wọ́n tó ń pe Muslim ní bandit, àwọn òfin ṣe bandit. Ìtẹ̀sìn wa sọ pé kán ṣe fáwọn bandit ló fẹ́ gbọ́ yìí. Tá a sì ń recommend ẹ̀ fún ìjọba pé òun ní kẹ́ ẹ máa ṣe fún wọn tá a bá fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó lálàáfíà. Alákọ̀ọ́kọ́, àyọ̀kọ́ ta lù bẹ́ẹ̀ bá mú wọn, ẹ pa wọn ni. Kò sáforíjì fún wọn, pípa ni. Gbogbo àwọn tí wọ́n kó àwọn ọmọ wa ní Yáwọ́ta àtẹ̀sí ẹ̀lẹ̀, tẹ́yìn ìjọba tọ́wọ́ yín bá ti tẹ̀ wọ́n, tẹ́ ẹ fìdí ẹ̀ múlẹ̀ fáwọn ni. Ìtàlù Kùránì sọ ni pé ẹ gbọ́dọ̀ foríjì wọ́n, ẹ pa wọ́n. Torí pé ẹni tó dájú tó lè gbé àdá, mathematics teacher, tíṣà maths, ọ̀pọ̀ èèyàn mélòó ló mọ maths láyé?
Bọ́ǹbù ò sínú Kùránì o. Ìdí wọn fi ṣe ti bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni. Báwo kó tó dùn ó ti lọ. Tẹ́ ń bá rí, èmi ó gbà o. Bẹ́ẹ̀ yẹn fún mi ní kíní kan kékeré sí tí kò fi níran mi, èmi ó gbà o, ẹ bá mú o. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn ò dáa tó bá kíyàn mú ó dáa. Ó gbà àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í, pé kí n fi sára pé ìbò fi níran mi, ń gbà lọ́wọ́ rẹ o. Kí n fi ṣe ẹ̀mí kú o láyé. Àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o àtìyàwó mi o. Tí wọ́n fi lè kú tálọ́ mọ̀ tó wọn? Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn àti pásítọ̀ àtàfà ṣé bó ṣe wá dà wọn. Sunday Igboho, ọ̀nà Ìlọrin ò dáa síbàdàn lásìkò yìí. Wọ́n wà ń bẹ̀, wọn ò dẹ̀ sá wọn wà láwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà lu àyà yín ní bí àṣẹ wa ní san àfa àgébú lẹ́sàn.
وما المرء إلا حيث يجعل نفسه.
Ibi tẹ́ ẹ gbéra yín sí la gbé yín sí.
وفي صالح الأعمال نفسك فاجعل.
Mi ò sọ báyìí pé oògùn àbí oògùn kọ́ làwọn fẹ́ lò. Ntọ́lọ́run dá tó dá sórí ilẹ̀ ayé, ntọ́ bá dìbà kan tó bá fi kojú Boko Haram àbí kojú bandits, tí ó bá ti mú wọn, agbára Ọlọ́run ni. Nǹkan gbogbo nǹkan mọ̀sánú imma min hajari aw min shajari aw min hadidin aw min alimai. Gbogbo nǹkan láyé, Kò lè kọjá igi, èèpẹ̀, òkúta, omi, gbogbo àwọn kan tá a wí, ta ló dáa? Bẹ́ẹ̀ bá dì pọ̀ tó láyà tí fi kojú bandits, kìí ṣe nǹkan tí ò dáa. Ilá àbítẹ́ni ń bá lọ ń forí kalẹ̀ fún nǹkan yẹn pé mo kí ọ láàárọ̀ ìwọ kìíní o, tí ò kí Ọlọ́run tó dáa. Bẹ́ẹ̀ yẹn fún mi ní kíní kan kékeré sí tí kò fi níran mi, èmi ó gbà ọ, ẹ bá mú o. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn ò dáa tó má kíyàn mú, ó dáa. Gbogbo àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í, pé kí n fi sára pé ìbò fi níran mi, ń gbà lọ́wọ́ rẹ o, kí n fi ṣe ẹ̀mí kú láyé. Àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o, àtìyàwó mi o, tí wọ́n fi lè kú, tánà mójútó wọn? Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn, àti pásítọ̀ àtàfà, ṣé bó ṣe wá dà wọn? Sunday Igboho, ìjọba ẹ fún un ní priority kó wọgbó lọ, kó lọ kó wọn wá. Ọba lè máa náà lẹ́yìn gan pé àfẹ́yìn náà gbẹ̀yìn sára ń gbà o. Ọ̀tọ̀làyè Alukurani, Ọlọ́run ló ní ọ̀rọ̀ rẹ̀ ní à ń kà á ní in tó sọ fún wa ní ń fún wa ń làbárí ànábì àtàwọn tán ti lọ ṣáájú rẹ̀ ní yóò dẹ̀ ń fún wa lófin bẹ́ẹ̀ pé ẹ kírun. Ọ̀rọ̀ Ọlọ́run ni, wọn ò ní á lọ fi ja ogun. Nítorí ní à ń palẹ̀ mọ́ fógun ìtàn àná bí idà, bí ọfà ni. Kìí ṣe àsìkò yìí mọ́. Bọ́ǹbù sínú Kùránì o. Ní tí wọ́n fi ṣe ti bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni. Báwo kó tó dún o ti lọ. Tẹ́ ń bá rí, èmi ó gbà o. Ẹ sọ fún wọn, ẹ má criticize Sunday Igboho mọ́. Mi wàá sọ̀rọ̀ kan Sunday Igboho ń bì ẹnu pé ká má gbé sórí pé wọ́n fẹ́ face Islam, pé torí pé wọ́n àwọn tán criticize Sunday Igboho yẹn, àwọn míì nu wọn, wọ́n kàn ń sọ pé àwọn ẹlẹ́bọ ń kó ọmọ ogun jọ láti fi face Islam, torí wọ́n ń gbọ́ táwọn ọmọ ẹlẹ́bọ kan sọ lórí net pé ẹ máa lọ wọnú mọ́sáàsì, ẹ máa sun wọn ná, ẹ máa tú láàánú lórí wọn, ẹ máa nà wọn, ẹ máa dẹ́rù ẹ̀wà dandan. Àwa gan àmà ọba ń gbọ́ old lamb time tó bá mú ẹ, ó mọ̀ kí láàánú ìyàwó ẹni àlè bọ̀ wèrè tó ní lórí kò tó tiwa. Bàbá Gẹ́bù, wàláhì, ọ̀nà lọ́rin òyìn sì báyìí láti lọ tàbí débi ọ̀nà dání o. Àwọn ọkọ̀ tí ń rìn, àwọn commercial, àwọn ọkọ̀ gáàjì, kódà tá a jọ rìn láti lọrin dé Ìbàdàn, wọn ò tó 15. Àwọn káà wọ́n lọ dúró nìkan ni o. Ojú oró ń bẹ lójú ọ̀nà o. Àwọn tí wọ́n fẹ́ gbẹ̀yàn, àwọn à ń tòsí o. Ẹni tí wọ́n gbé ló họ o. Àwọn bíbù yẹn, wọn ò sá o, wọn ò sá fún anybody. Wọ́n dúró náà ní síbi tí wọ́n wà pé tí wọ́n bá bí ire, ẹ máa bọ̀. Iná ni wọ́n ń ṣe mí lẹ́mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ìǹkàrú ìdìde Sunday Igboho pé òun fẹ́ lọ kojú wọn, tán tún ní kó má lọ, wọ́n fẹ́ máa sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Èèyàn mú nǹkan tó fẹ́ fi kojú nǹkan dání, ẹ tún criticize ẹ̀, ẹ̀yin ò lè lọ, ẹ tún criticize ẹ̀, ẹ fẹ́ gbọ́lá fún oògùn. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run dóògùn lọ. Kálukú ló ní ìṣèlú àti ìdàlú rẹ̀. Níbi tá a wà yìí, ọ̀rọ̀ ti di pé n tó bá kàn tá a lè fi conquer kìíní yìí ní ká lò. Anything tí wọ́n sì lè fi conquer kan tẹ́yọ̀ fi nísìmí kọ́ fi conquer ẹ̀ kúwàtù ni.
Àṣé èèyàn ló lè ibi tá a bá dé iná, oore ni, oore ni. After so many years àtijọ́ ń fàfàfà ẹ̀, oore ni. Àbẹ́yìn ò rí pé àwọn gbogbo àwọn Islamic cleric tó ń pe oníṣẹ̀ṣe ẹlẹ́bọ wọ́n wọná, ẹlẹ́bọ wọ́n wọná, wọ́n padà mú létí oníṣẹ̀ṣe ẹ àbí kí ló ní? Mò ń bọ̀, mi tí ì dé. The Muslim Rights Concern, MURIC, has advised Southwest government and residents to empower local vigilante groups and traditionalists as first responder to halt bandit invasions amid rising regional tensions. The call underscores a growing demand for grassroots security to protect Yoruba land. Lọ́rọ̀ kan ṣá, àwọn MURIC, gbogbo Muslim right pátápátá ní ilẹ̀ Yorùbá, wọ́n foríkorí, wọ́n fi kùn lura wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ara wọn bẹ́ẹ̀, wọ́n sì kíìsì ara wọn wọ́n wọ́n wá fohùn kò. Wọ́n ní níbi tá a bá dé yìí, àwọn ti jọwọ́lẹ̀ o. Wọ́n ní kíkí ni kí ìjọba kó ṣe kí ni, kí ó tètè gbé kí ni, kó gbé agbára lé ọwọ́ àwọn traditionalist, àwọn local vigilante. Wọn ò ní àwọn àáfàá o. Wọn ò ní MURIC ò ní kí ìjọba kó empower, kó gbé gbogbo nǹkan tí ìmúṣagbára àti gbogbo nǹkan tí wọ́n máa nídìí láti protect ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí ìjọba ní kíákíá kánmọ́kóbó, kí wọ́n ṣe kí ni, kí wọ́n kó nǹkan àmúṣagbára, kí wọ́n sì ti ìrù ẹkùn sí Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́yìn, àti OPC àti Àmọ̀tẹ́kùn àti local vigilante. MURIC's position. The group urged the regional group like Oduduwa People's Congress, OPC, and Iruekun be formally empowered to confront armed bandits and encouraging both Yoruba Muslims and Christians to actively participate in community. Wọ́n ní kí ìjọba kó empower pastor, Daddy G.O., Mummy G.O, evangelist. Wọ́n ní kí ìjọba kó empower Islamic cleric, sheikh, chief imam, àáfà. Rárá o. Oníṣẹ̀ṣe, Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn tí wọ́n kà tí wọ́n ní kí ìjọba, tí àwọn MURIC yìí, headed by MURIC Akíntọ́lá, tí wọ́n ní kí ìjọba kó bá wọn ró wọn lágbára, kó fún wọn ní gbogbo nǹkan tó ń fẹ́ kán lè protect ilẹ̀ Yorùbá, ẹ rí wípé wọ́n ní àwọn traditionalist. MURIC, wọ́n ní àwọn ìjọba kí wọ́n gbà fún àwọn oníṣẹ̀ṣe traditionalist, kí wọ́n fún wọn ní agbára, kó sì fún wọn ní backup tó péye, kí wọ́n lè dáàbò bo dúkìá àtẹ̀mí wa, kán protect ilẹ̀ Yorùbá. Ẹ MURIC, Islamic rights, gbogbo àwọn tí wọ́n dúró fún ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá ni wọ́n sọ ọ́. MURIC, yes, headed by MURIC Akíntọ́lá. Ṣùgbọ́n gbà tó ń sọ, wọn sọ wípé kínní wọ́n ní Àmọ̀tẹ́kùn, local vigilante àti ìrù ẹkùn àtàyè gbogbo wọn àti OPC, Àgbẹ̀kọ̀yà, Àókọ̀yà, gbogbo ẹ̀ṣá. Ṣùgbọ́n tẹ́ bá wá wo gbogbo àwọn security organization tá a dárúkọ yìí, ẹ rí wípé ìṣẹ̀ṣe ló ní gbogbo wọn. Tó já sí wípé kí ni orin tá a ti wá bá ẹ̀yin mùsùlùmí Islamic cleric yìí, èmi dára, kí ni nǹkan tí mo ti wá ń bá yín sọ láti iye ọdún yìí tí ẹ fẹ́ gbọ́? Ohun tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ gbọ́ nígbà náà, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń kọ orin ẹ̀ ní kíkankíkan nísìn. Ká ní ẹ̀ ti máa ṣàbòsí àti ọ̀tẹ̀ láti máa gbógun ti àwọn oníṣẹ̀ṣe, kẹ́ ẹ ti jẹ́ kán rọ́kàn papọ̀ sójú kan. Bá a ṣe ń sọ fún yín wípé ilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe la fi tulẹ̀ kóòtù àjíire, ìṣẹ̀ṣe ló nílẹ̀ kóòtù àjíire, ẹ má bà nǹkan jẹ́. Agbàfẹ́sìn mìíràn, ṣùgbọ́n kì í ṣe pé ẹ̀sìn mìíràn tá a gbà fún Kìrìsìtẹ́nì àti mùsùlùmí kò ṣe pé kó wá sọ wípé kí onílé fi lélẹ̀ fún yín. Ìgbà tó dogun pé ikú dé nísìnyí, ṣé ẹ padà rántí láti pé Bíbélì àbí ẹ rántí láti pé Quran? Ṣé kò ń ṣe oníṣẹ̀ṣe ta náà máa wọná? Ẹlẹ́bọ ni wọ́n, kọ́ má bá wọn ṣe. Ṣé kò ń ṣe àwọn lẹ́ ń pè nísìn wípé kí wọ́n gbé nǹkan ẹbọ àtẹ̀bọ àtẹ̀bọ̀, kí wọ́n ṣáà ti protect ilẹ̀ Yorùbá, torí ẹ ti ń rí ikú, ikú wò yín? Abẹ́yìn ò gbọ́rọ̀ lẹ́nu lágbàjì lábìbù. Ó ní gèlè orí òun, òun ready àti ṣídànù. Ó ní ọ̀nà Kwara ò ṣe é gbà mọ́, ogun ti dé. Ó ní kán wá pa òun fún ìyàwó òun, tó já sí wípé ẹ̀yin náà rí pé ikú ti dé. Kí ló dé tẹ̀ sì tètè wá sọ òtítọ́ ọ̀rọ̀, tẹ́ jẹ́ kí ẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣòfò dànù? Wọ́n ní ìjọba ò gbúdọ̀ fọwọ́ kàn wọ́n, àṣẹmálù ni wọ́n. Ibo lẹ ti wá sọ̀rọ̀ ṣàríà? Ibo ni ṣàríà ti wá stop terrorism? Torí tí ṣàríà bá stop terrorism ní northern part of Nigeria, kò yẹ ká gbúrò nǹkan tó ń jẹ́ terrorism mọ́ lẹ́nìí. Irọ́ yìí náà nìkan. Ẹ̀yin Islamic cleric, ẹ̀yin náà máa parọ́ gan-an o. Ẹ parọ́ kú. Ṣé ó wà nù Quran náà ni? Ẹ parọ́. Irọ́ yẹn ti wá sọ yín di rádaràda online. Ẹ sì mí, ẹ tún wá wọ́. Ẹ wo Gumi Ògbómọ̀ṣọ́ tọ́lẹ́à, ó ní ìdí táwọn ṣe ń múra kankankankan fún ṣàríà. Ẹ má believe ṣe ìráyè wọn, wọ́n ti ń sá sẹ́yìn sí, ọbẹ̀ ti bá wọn dì í. Ẹjẹ́ àtúbọ̀ máa kata fún tútù bọ inú fùrọ̀ wọn. Ó ní ìdí táwọn ṣe pariwo ṣàríà fún ilẹ̀ Yorùbá ni wípé ṣàríà yẹn ló máa stop terrorism, òun ló máa stop kidnapping, bandit àti gbogbo ẹ̀. Ṣé ìwọ náà rí i pé wọ́n pa fóò irọ́? Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀, ní northern part of Nigeria, about 12 states, àbí how many states out of 36 states make one Nigeria? Ní northern part of Nigeria alone, 12 states or how many states níbẹ̀, òun ni wọ́n sọ wípé wọ́n ti ń practice Sharia. Yes, òfin Sharia ò sọ́jọ́ tó mú terrorist rí. Òfin Sharia táwa ń gbọ́ láti northern part tí àwọn Islamic cleric headed by Sultan of Sokoto tó ń sọ ni wípé the terrorists are the northern military fighter, freedom fighter. Torí tó bá jẹ́ pé èdè tẹ́ ẹ̀ ń sọ yìí lẹ ti sọ láti ilẹ̀ ni, ẹ̀ ti jẹ́ kí àwọn èèyàn mọ bó ṣe máa dìde ti ọ̀rọ̀ ara wọn. Ṣùgbọ́n irọ́ ẹ̀ ń tàn wọ́n. Ìgbà tẹ́ ti wá rí pé ikú yẹn ti fẹ́ ó lè kàn yín at any moment, ẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ síta. Ṣé irú ìwà yìí dáa? A ní ẹ fà àwọn oníṣẹ̀ṣe lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó ṣe títí wọn. Ẹ tún wá tẹ̀síwájú bí ẹni ẹ ipe ìdí tẹ ṣe ń condemn, tẹ ṣe ń condemn ẹlẹ́bọ, tẹ ṣe sọ wípé ìjọba ò gbúdọ̀ bá wọn lọ́wọ́ sí pé wọ́n kó ọmọ ogun jọ, ni wípé wọ́n sọ wípé tí oníṣẹ̀ṣe bá kó ọmọ ogun jọ bí irú Sunday Igboho àbí ipe wọ́n bọ̀ wá pa ẹ̀yin mùsùlùmí. Ibo ni wọ́n ti sọ bẹ́ẹ̀? Ẹ má fọ́ fún wọn o, wọ́n pa fọ́ irọ́. Gumi Ògbómọ̀ṣọ́, o ti ṣetán tó fẹ́ tẹ́ ẹ̀tẹ́ ti wọlé tọ̀ ẹ́ bó ṣe wẹ̀, ó ṣetán tó fẹ́ ṣẹ̀sín. À ń sọ fún yín pé tí wàásù ò bá ṣe é ṣe fún yín, ẹ wá bí ìgbà. Ṣé dandan ni kẹ́ ṣáná sí kámẹ́rà? Ṣé dandan ni kọ́ máa invite yín káàkiri? Tán bá invite yẹn, sọ fún wọn pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ olóríire, ọ̀rọ̀ olóye onímọ̀ ó ti fò yín dá. Ẹ̀sìn ti kó gbogbo ọpọlọ yín lọ. Ránúrun lẹ̀ ń wí, rándanrandan lẹ̀ ń wí.
Òṣì lẹ́ ń ṣe. Ṣé ẹ̀yin náà ti wá gbà nísìn nígbà tẹ́ fi Quran lẹ̀, tẹ́ fi kéwú lẹ̀, ẹ fi tíra lẹ̀, ẹ pé Daddy G.O, ẹ ní kọ́ mú ẹsẹ̀ Bíbélì, ẹ ní kí prophetess kan lọ kó àbẹ́là, ẹ ní kán lọ sórí òkè ìsàlẹ̀ odò, ẹ ní kán ṣèṣọ́ ọ̀sán mọ́tò òru àti tẹ̀rọ̀lẹ́? Ṣùgbọ́n oníṣẹ̀ṣe tí gbogbo yín àti Christian àti mùsùlùmí tẹ́ ń condemn, a ò lè sin èṣù pẹ̀lú mámọ́nì, a ò lè bá gbàṣẹ, ṣùgbọ́n mámọ́nì yẹn àti èṣù òun lẹ̀ ń dúró dé sí kó wá protect yín. Shame on all of us. Ẹ wo ibi tí àbòsí jọba gbogbo wa dé. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, ìwọ náà mọ̀. Rí ọ̀rọ̀ yẹn bó ṣe lọ nínú fídíò yẹn, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti pè mí látànà wípé ẹ ṣé lóòótọ́ ni nǹkan tí ẹ gbọ́ ní online láti ọ̀dọ̀ àwọn media kọ̀ọ̀kan wípé Chief Ìgbòho, àwọn ni wọ́n rescue Ìgbòho team, àwọn ni wọ́n rescue Mr. Adelabu sister àtàwọn ìbejì ẹ̀? Òtítọ́ ni o, tí ò sí àní-àní ń bẹ̀. Ṣùgbọ́n kí tó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín, Ambassador CDQ, ibi tẹ́ ẹ máa wà lélẹ̀ tí Ìgbòho máa ṣe rere lójú ayé yín. Ṣebí Ọlọ́run ti ń ba ayé yín jẹ́ báyìí. Àwọn mùsùlùmí tí ọ̀pọ̀lọpọ̀ yín lọ kó sí lábẹ́, tẹ́ ló ń parọ́ fún wọn pé Ìgbòho fẹ́ kó àwọn ọmọ ogun jọ láti wá hàn wọ́n lè mọ̀, ṣe bóun náà ti ń tàṣírí síta yìí? Ìjọ wo ni Ìgbòho sọ bẹ́ẹ̀? Ó fẹ́ protect ilẹ̀ Yorùbá, kò dárúkọ ẹ̀sìn, gbogbo ẹ̀sìn ló sì ń bá ṣe. Ìyàwó Ìgbòho, wọ́n lọ Mẹ́kà bẹ́ẹ̀ ní lọ ọjà ọba market ni. Ìyá tó bí Ìgbòho kó tó jáde láyé, lórí ọ̀rọ̀ òun protect ilẹ̀ Yorùbá ẹ̀ náà ni màmá ní màmá lọ sí. Mùsùlùmí pọ́nbélé ni. Kí wàá ní wèrè gan? Ṣe bẹ́ẹ̀ yín rí gbogbo àwọn sheik, àwọn ìmáàmù olóríire tó ń jẹ́ ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, ṣe bẹ́ẹ̀ rí wọn nílé Ìgbòho tí wọ́n lọ ń ṣàdúrà fún? Àwọn ilé ìta fẹ́ kẹrí níta nìyẹn, kò tí ì mọ́ àwọn ilé tí ọ̀pọ̀lọpọ̀ tá a fẹ́ kẹrí. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ nǹkan tí Ìgbòho ṣe yìí o. Wọ́n ní Sunday Igboho exposes Rufai, denies leading Oyo kidnap rescue operation. Sunday Igboho has dismissed claims that he led the operation that rescued three members of the Adelabu family from kidnappers in Oyo State. The activist clarified that the rescue was carried out by security operatives who busted the kidnappers' hideout, rescued the victims, and arrested suspects involved in the abduction. Ẹ má dá wọn lóhùn. Ẹni yìí sọ wípé Chief Ìgbòho ti bọ́ síta pó sọ wípé irọ́ ni o, òun kọ́ lòun rescue àbúrò minister, former minister Adélábù tí wọ́n jí gbé àtàwọn ọmọ ẹ̀ nìbàdàn. Ibo ni Ìgbòho ti sọ? Ibo ni Ìgbòho ti sọ? Wá gbọ́ òtítọ́ tó fẹ́ gbọ́ mbẹ́. Òtítọ́ tó wà ńbẹ̀ pọ́nbélé ni wípé Chief Sunday Adéyẹmọ Ìgbòho tì àwọn ni Ọlọ́run gbà fún láti ṣiṣẹ́ yẹn pọ́nbélé. Àtìgbà tí wọ́n náà ti jí àwọn sister àtàwọn ọmọ yẹn gbé ní Ìgbòho àti àwọn team wọn ni wọ́n ti ń monitor, tán ti ń ṣiṣẹ́ yẹn lábẹ́nú, tán ti ń ṣe, tán ti ń ṣe, tán ti ń ṣe. Kí ẹ wá lè mọ bí ìrìn àjò yẹn ṣe rí, kí ẹ lè mọ bí ìrìn àjò yẹn ṣe rí, Sókà ní Sókà nìbàdàn, ibẹ̀ ni ọwọ́ ti bà wọ́n o. Sókà nìbàdàn, ibẹ̀ lọ́wọ́ ti bà àwọn tó kidnap àbúrò àti ọmọ àbúrò Mr. Adélábù àtàwọn ọmọ ẹ̀. Sókà ní ọwọ́ Ìgbòho ti bà wọ́n ní Ìbàdàn, ní opposite Laurel Hotel ní Ìbàdàn. Ibẹ̀ ni ọwọ́ Ìgbòho àtàwọn team ẹ̀ tó ti bà wọ́n o. Àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ibi tí ó ti máa wá shock yín ni wípé kò sí bandit kankan láàrin wọn. According to ọmọ Yorùbá pọ́nbélé ló jí àbúrò Mr. Adélábù àtàwọn ọmọ ẹ̀ gbé ní àwọn ọmọ Ìbàdàn bẹ́ẹ̀ ni. Wọ́n lè jẹ́ kó yé mi débi wípé àwọn tó súnmọ́ Adélábù fúnra lára lára ẹ̀, tó ń bá jẹ, tó ń bá mu, àwọn náà orchestrated gbogbo kidnapping yẹn. Yes, òtítọ́ tó wà ń bẹ̀ ni mo wá sọ fún yín yẹn. Ní ìgbà tí ṣe Sunday Igboho tí wọ́n ṣiṣẹ́ yẹn tán, òun ni wọ́n wá ṣe kí ni wọ́n hand over wọn lé ọlọ́pàá lọ́wọ́. And nǹkan tó yẹ kán ṣe, òun ni wọ́n ṣe yẹn. Tí ẹ bá wá rí online everywhere tí wọ́n sọ wípé police rescue Adelabu sister that was kidnapped by the kidnapper. Yes, kí lẹ fẹ́ kí wọ́n sọ? Kí lẹ fẹ́ kí wọ́n sọ? Chief Igboho ló ṣiṣẹ́ o, òun ló mú wọn o. Wọ́n ní àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ náà ti ń monitor wọn back to back. Sókà, ṣé sókà ni ṣókà àbí kílẹ̀ pé nìbàdàn, ibẹ̀ ni wọ́n ti mú wọn ní opposite Laurel Hotel. Ìwọ tó bá ń gbé nìbàdàn, tó mọ̀ Ọ̀yọ́ State, wàá mọ ibi tí mò ń sọ yìí. Ibẹ̀ ni wọ́n kó, níbẹ̀ ni wọ́n hide sí. Àwọn tí wọ́n sì ṣiṣẹ́ yẹn, wọ́n súnmọ́ ta ni?
Wọ́n súnmọ́ Adélábù, àwọn èèyàn Adélábù, as in àwọn boys tó ń tẹ̀lé Adélábù kiri, àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Ibi tá a máa dúró sí lélẹ̀ ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. A ní ẹjẹ́ àfàbò sílẹ̀ káfọ̀tẹ́lẹ̀, ẹjẹ́ àgbàfẹ́ni tẹ́lọ́run bá gbé tó bá gbé fún. Èmi a máa gbà fún yàn tèmi. Ìṣẹ̀ṣe ní ilẹ̀ káàárọ̀ òjire ló gbédè wọn. Ẹ ti rí pé ìṣẹ̀ṣe nìkan ló ń ṣiṣẹ́ sìn, àwọn nìkan náà wọgbó, àwọn nìkan náà lọ wá náà lọ ẹ̀yìn. Daddy G.O, wọ́n fi reverse gé níbo lẹ́yìn "Pray for Nigeria" ló bá tán. Àwọn tí mùsùlùmí lẹ́yìn kan máa lọ from one location or the other, ibi ìkómọ, ibi olókùú, ibi gbogbo ẹ̀ kan máa rọ́ wá sí. Ẹ wọná, ẹ wọná, ẹ wọná múra ẹ. Òtítọ́ ti délẹ̀ báyìí sí. Ìwọ ọmọlékéwú, ìyàwó chief imam jẹ́ wá nam alájẹ́ alájì, ẹ jẹ́ kájọ yára wa ń pray. Ẹni tó bá wà láyé ló ń ṣẹ̀sìn o. Àwọn tó ti pa ṣọ́rántí ẹ̀sìn mọ́ ò jẹ́ gbà fọlọ́ kó jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká tún ilẹ̀ bàbá wa ṣe. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbọ̀dálẹ̀ o. Má máa ṣọ̀tẹ̀, má jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan lẹ máa fi ṣọ̀tẹ̀ Ìgbòho. Tó bá ṣe nǹkan, ẹ má gbéṣẹ́ fẹ́ lòmíì. Ẹ má sọ pé torí pé ẹ fẹ́ gbórúkọ ẹ, ẹ fẹ́ káyé mọ̀. Ẹ gbé oríyìn fẹ́ni tó ṣiṣẹ́ kí orí ẹ lè wú, kó lè ṣe sí i. Ọlọ́pàá tó bá jẹ́ òtítọ́, òtítọ́ òdodo, ọlọ́pàá nìkan ló ṣiṣẹ́. Kí ló ń dúró dè látijọ́ ìgbà tó ti mú wọn? Kí ọlọ́pàá bọ́ síta kó wá ṣàlàyé fún wa bí ìrìn àjò yẹn ṣe jẹ́. Òtítọ́ tó wà bẹ́ẹ̀ pọ́nbélé òun lẹ gbọ́ yẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbọ̀gdalẹ̀ o. Mo tún kíra mi kú oríire lẹ́ẹ̀kan sí wípé ní ìṣojú ayé mi àti ìwọ, mo dẹ̀ kí ẹ kú oríire. Òun ni àwọn Islamic cleric ilẹ̀ Yorùbá tó ń dáná ìdààmú àti wàhálà tó fẹ́ kọjú gbogbo wa, kẹ̀yìn gbogbo wa síra wa nítorí ẹ̀sìn tó mú kankan. Ẹlẹ́bọ, ẹlẹ́bọ, kèfèrí, kèfèrí. Àwa Kìrìsìtẹ́nì ní kèfèrí lọ́dọ̀ wọn, àwọn oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ. Ṣùgbọ́n nísìn àwọn gan ti wá mọ̀ wípé Kùránù Saudi Arabia ló ní, kéwú tíra Saudi Arabia ló ní. Ní ilẹ̀ bàbá wa, ìṣẹ̀ṣe òun náà fi tẹ ilẹ̀ kóòtù àjíire dó.
Ńgbà ṣẹlẹ̀ mọ̀ ṣẹlẹ̀, wọ́n mọ̀ panu mọ́, wọn ò lè sọ̀rọ̀. Àwọn ẹni tán ti fi ohùn tán ti fi ba ẹ̀sìn jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n panu mọ́. Kódà condolence wọn ò ṣe o, wọn ò kí dárò ẹni àwọn ọmọ yìí o. Gbàtí tó sì jẹ́ pé iléèwé tán ti lọ kọ́ ọmọ, kò sóní jáàbù ń bẹ̀ ní òjé kan fi lè dìde kan sọ pé à n tó ṣẹlẹ̀ yìí, báwo làwọn ṣe fẹ́ ṣe? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbẹ́ Gumi wọlé láti lè béèrè nípa báwo làbò olú ni? Ìgbà ṣẹlẹ̀ ṣẹlẹ̀, Mufuti Ìwó ń jarí yín ta kẹsọ sí Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ǹjọ́ tiẹ̀ ṣó condolence ẹ̀? Ǹjọ́ ṣó àánú? Ǹjọ́ kídà ó káàánú ń tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́? So bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí àbí oníkálukú nu òun nu ọlọ́ọ̀nà. Ṣe rọ́rọ́ ọjà ẹ̀sìn àgúnlá ń tó bá wò lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí ẹ̀yin méjèèjì ń tẹ́ ẹ ti dálẹ̀ lẹ́lẹ́ Yorùbá kì í ṣe kékeré. Awítán ẹ tún wá lọ rè gbé àwọn ọmọ tẹ́ ń tọ́, àwọn ọmọ ilẹ̀ Haúsá, àwọn ọmọ ilẹ̀ Kogi, àwọn ọmọ ilẹ̀ Kogi tí wò ó mọ̀. Ṣé wọ́n jọmọ wò ó àwọn ẹni tẹ́ ẹ kó kalẹ̀, àbí wọ́n jọmọ Ọ̀ṣun? Mufuti Ìwó, èmi ò ṣẹ́rí àti fọ́tò yín àti gbogbo ẹ̀. Èyí tí Ajígini ń sọ pé ńgbà náà wọ́n gbé fọ́tò òun, ṣé wọn ò mọ̀ pé defamation kìíní kan ní? Kíní jẹ́ defamation? Ọ̀rọ̀ tí bàbá Mùdírù ń sọ lórí ẹni tó mọ àwọn bandits, wọ́n máa ń lò káàkiri. Bàbá Mùdírù ò mọ̀ títorí ẹ̀ lòun fẹ́ pè wọ́n lẹ́jọ́. Mo bi yín léèrè, ẹ dá wàhálà alẹ́ tẹ́ ẹ wàá sojú múrẹ́, ẹ wọnú ilé, ẹ wá lọ kó àwọn ọmọ Kogi State, àwọn ọmọ Fúlàní tó jẹ́ pé gbogbo màlúù wọn wọ́n ti kó lọ tà tán. Báàmù Tọ́líàtù l'Ógbómọ̀ṣọ́, ẹ pé rí pípa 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 pípa. Wọ́n mọ̀ tí wàá pa àwọn èèyàn ní Ògbómọ̀ṣọ́, wọ́n ti wá pa àwọn Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, wọ́n sì ti gbé Kìrìsìtẹ́nì lọ. Inú rẹ̀ ń dùn ń tó ṣọṣẹ. Àfọlórí ibú ló máa dìbò fákọọdù.
Àti ADC nílùú Ògbómọ̀ṣọ́ yẹn, àfi ìka obìnrin, ìka ọkùnrin, ìka ọmọdé, ìka àgbàlagbà ló máa dìbò fún ẹ̀yin Sálàfí tẹ́ ẹ wà nínú Accord àti ADC. Ṣé bí n tẹ́ ẹ fẹ́ ṣe ó ti ṣẹlẹ̀ àbí ó ti ṣẹlẹ̀? Ẹ pè rí pípa pípa pípa, ó kù kọ́ lọ́hùn ó dáàbò bo Ìmáàmù Àbíbù àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní kọ́lọ́hún bá wa dáàbò bò, torí ọ̀tọ̀ níbi tẹ́ ẹ fẹ́ kó sọlẹ̀ sí. Ọlọ́run wa mú yín, Ọlọ́run mú yín, ẹ sì gba kámú ní ìsìn. Ẹ nílùú Ògbómọ̀ṣọ́ ló kọ́kọ́ ní ìmáàmù méjì, àbí bẹ́ẹ̀ kọ́? Àìmọye ìmáàmù nílùú ìlú. Kó o tó di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ǹjẹ́ o mọye ìmáàmù tó wà ńbẹ̀? Ǹjẹ́ o mọye ìmáàmù tó wà ń Sábó? Ǹjẹ́ o mọye ìmáàmù tó wà lọ́jà àgbó? Ṣé bó Ògbómọ̀ṣọ́ kan náà ni? Abéèrè o sì ti lẹ́ni bá ń bẹ́ẹ̀ dù. Ẹ̀sìn tó o gbà, ìjọ tó o gbà, ó ní kẹ́ ẹ pa á. Ẹ wá tí ń fi hàn ní ìsìn ìpele ìwé tí wọn ò bá lò jáàbù, ogun ó ṣẹlẹ̀. Tọ́líàtù ó sọ̀rọ̀, ó sì ṣẹ. Torá àrí kó o bóde, ó lè bóde kó o ṣe ṣóò fún mi o, ó lè bóde kó o ṣe ṣóò fún mi, tàbí kó o rán ọmọ rẹ àlùsí ọrùn tí kọ góòlù tí í ṣe Saheed Shittu, ó lè rán sí mi o, kó lóun fẹ́ gbìjà rẹ, wàá jẹ sánábà ọ̀rọ̀. Tàbí kẹ́ ẹ lọ sí jọ́ọ̀sì, kẹ́ ẹ lọ wádìí àǹtí yín, bùọ̀dá yín tó wà lọ́hùn, kán ṣàlàyé bí mo ṣe jẹ́ fún ẹ. Mi ò dẹ̀ kí n ṣẹgbẹ́ anybody wọn, ẹni tó bá lè béèrè mi lọ́wọ́ wọn. Gbogbo gbogbo ẹnu ni mo fi sọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo yánmọ̀yánmọ̀ tí ẹ̀yin Dàwúdù Mufuti Ìwó ń ṣe pátá ni wọ́n rí. Ẹgbọ́n tọkùnrin ṣe ńjọ́ kejì rẹ̀, wọ́n gbé sínú aṣọ, wọ́n gbé lọ látìmọ́lé. Ọ̀sẹ̀ 2 ló lò látìmọ́lé kan tó kí àwọn olórí Jamali Suna tó gbà. Ṣùgbọ́n Tọ́líàtù, kí ló dé? Ṣáwa nìkan ní ìsìláàmù ni? Ṣáwa nìkan ni mùsùlùmí? Tó bá tiẹ̀ jẹ́ pàwá yóò bá jẹ́ àgbà fún yín ni, àbá ní bóyá bọ́n ṣe ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Lẹ́yìn fi ń yaran sọ́bẹ̀, lẹ́ fi ń dádàkúdà lẹ́ẹ̀lẹ́. Tẹ́ ẹ bá rí fọ́tò yín, ẹ ní à ẹ máa pè wọ́n lẹ́jọ́ kínní kan ẹjọ́ kí wàá ní kí mùdírù ó ṣe. Àjàlá ta nà tálíà ṣẹ́rí tẹ́ ẹ fẹnu dálẹ̀, ṣẹ́rí tẹ́ ẹ fẹnu dálẹ̀ lẹ́nu ẹ̀sìn. Mufuti Ìwó náà àtọ́ba àwò èyí tí wọ́n lọ sí Saudi tán ń sọ lórí Ọ̀jájá, ó wà l'Amẹ́ríkà. Ẹ má jẹ́ ntàn yìí. Saudi etí báyìí náà fi gbọ́, wàláì wọn ò kákún. Àwọn ganan tó invite ìyàwó bàbá wa Ọ̀jájá tíyẹn dẹ̀ lọ Saudi tó bọ̀, ibi ẹ̀kọ́ wọn ti rọ̀rùn. Ẹ rí kẹ́ ẹ gbá wuyewuye kan mọ́, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín. So ṣé wá ráwọn ẹni tí Mufuti Ìwó tó kójọ yìí, ẹ wo báàjì ẹgbẹ́ wọn, ṣé fúláàgì Nàìjíríà náà lò? Alákòóbá, alákòóbá, àìtí ìrántí àwọn báńdíìtì tán, ó wá lóun fẹ́ kórú àwọn eléyìí fún wa lára àwọn ìtàn ti lòkù tán ti tẹ́mi èèyàn ò jámọ́ nǹkan kan, tẹ́ẹ̀mọ́ tọ́ka sí pé ilé kéwù yẹn lọ dàrú, ilé ìwé yẹn lọ dàrú, tọ̀hún ẹ lọ dàrú. Mufuti Ìwó, ń tẹ́ ẹ bá rí ẹ lè ṣe fún mi o, wàláyé ẹ̀ ní jẹ́nu ogún mi. Ǹjẹ́ gbọ́, àwọn báńdíìtì kò ní bí wọ́n ti ń bọ̀ ká tó wọ ọbẹ̀ yẹn, ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké náà wá rí. Ṣé wọn ò kan oríṣiríṣi ṣọ́ọ̀ṣì ilé kéwú ni? Ṣé wọn ò kan bẹ̀ tó wá jẹ́ pé léèwé ni wọ́n gbé? Ǹjẹ́ ò lo sọ̀rọ̀ yí pé léèwé ogun máa ṣẹlẹ̀ tí wọn ò bá jẹ́ kán lò jáàbù tàbí kán fún wọn lásìkò kán máa kírun? Abíọ́lẹ̀rẹ̀ ìjọ wo nínú tírà wo ló wà tán wá fi múlẹ̀ pé gbogbo ẹni tẹ́ ẹ bá ti wá rí o, kẹ́ ẹ pa ni? Ara àwọn sálàfí wọn, ìjọ wọn náà ni o, nínú tàwùsá, torí àìgbáwùsá yín ni. Ó ní tán, ó ní bàbá wa Tinubu, ìyàwó rẹ̀ kírísítẹ́nì ni. Ó ní kò yẹ kó jẹ́yàwó olórí fún àwọn irú wọn báyẹn, wọ́n máa mú wọn pa ni. Ẹ gbé fún ẹni tó bá gbáwúsá mi ní pé ntí Donald Trump ń sọ, ó mọ tí ń sọ o.
Gbogbo fídíò yìí ti dọ́dọ̀ wọn. Kí lẹ̀rí tiwa táwa fẹ́ mú jáde tá a jẹ́ mùsùlùmí? Kí ni ẹ̀rí tiwa tá a fẹ́ mú jáde? Abéèrè ẹ̀yin tẹ́ ẹ̀ ní olórí, tẹ́ ẹ̀ bọ̀wọ̀ fún àwọn àgbà yín. Ìgbà kan lẹ ti wà láìro ń jájẹjàkù máa fi bí sọ̀rẹ́ nìyín. Tẹ́ wá lẹ fẹ́ jẹ gàba lórí wa. Ṣáwa lè gbà? Ta lẹ lè bá sọ̀rọ̀ nínú obìnrin mùsùlùmí nísìn tí ì bá ṣe àwọn ìyàwó yín tẹ́ ẹ daṣọ bò lójú?
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.